To Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV was
Ọlọ́run bàbá dé tí wọ́n tọrọ gbogbo àtúndé mọ́lọ̀ àlàó ìfọ̀kànbalẹ̀ wà ní lọ́pọ̀lọpọ̀ àlàó tí wọ́n tọrọ òṣùlẹ̀ mọ́lọ̀ bàbá dé. Kíkú má pa láàánú mi àlàó èmi lọ́gbọ́n tó fẹ́ ṣàánú bàbá dé kó má bàa mi kó bàbá pọ̀. Àlàó àdúrà bàbá dé ìlàsẹ̀ láàrin máa ní bàbá dé fáìfẹ́ tí ìṣẹ̀lẹ̀ kú ìlàsẹ̀ fáìfẹ́ tí ìṣẹ̀lẹ̀ wọ́n mẹ́tẹ̀ẹ́ náà ṣe kọ́ bàbá ní o. Àwọn náà ṣe bẹ́ẹ̀ sórí alára láyé ìlú bàbá dé kọ́lọ́ má dé. Ọmọ kí ló wá dé sọ ilé iṣẹ́ o. Wáyé máa lọ ó yà láyé ìlú àwọn ọba òní. Àlàó. Olówó ẹsẹ̀ tí ó ní bàtò oríṣiríṣi ọ̀dà àgọ́. Ìwà jẹ́ pé bẹ́ẹ̀ ni ẹyẹ olólùfẹ́ mi ó. Ìwà jẹ́ pé bẹ́ẹ̀ ni ẹyẹ olólùfẹ́ mi èmi á fi ṣe èso. Ìsìn sáńkọ́lì ló jẹ́ kí n máa fẹ̀jẹ̀ sí o. Ó ní wọ́n dàgbà ọ̀rọ̀ àgọ́. Ìwà jẹ́ pé bẹ́ẹ̀ ni ẹyẹ olólùfẹ́ mi ó. Mo fi ṣe èso. Ìsìn sáńkọ́lì ló jẹ́ kí n máa fẹ̀jẹ̀ sí o. Àwọn náà ṣe bẹ́ẹ̀ sórí alára láyé ìlú bàbá dé kọ́lọ́ má dé. Ọmọ kí ló wá dé sọ ilé iṣẹ́ o. Wáyé máa lọ ó yà láyé ìlú àwọn ọba òní. Àlàó. Olówó ẹsẹ̀ tí ó ní bàtò oríṣiríṣi ọ̀dà àgọ́. Ìwà jẹ́ pé bẹ́ẹ̀ ni ẹyẹ olólùfẹ́ mi. Mo appreciate o. Ìfìlú sáìkọ́lì ló jẹ́ kí n máa fẹ̀jẹ̀ sí o.
Àwọn ilé máa pọ̀. Àjọpọ̀ ẹ̀jẹ̀ ọlọ́bàbà Yẹ́sùfù. Wọ́n pẹ̀lú kí ẹ̀tù mi ò ṣeun. Ìwọ lọ́kàn. Ìwọ lọ́kàn. Gbáyé gbàgbé gbáyé gbàgbé gbáyé. Ìwọ lọ́kàn. Ṣàyàn. Ọkọlọmọ. Gbogbo abúlé ẹ̀dùn. Ọkọ̀ orúkọ àtù mi bọ́lẹ́lẹ́. Ìwọ lọ́kàn. Ọ̀lẹ́wọ̀lẹ́wọ̀ níbi ìwọ ní kí iye ò káàbọ̀ sí ìlú Ọ̀yọ́. Gbogbo ẹ̀rọ tó ń lọ sábúlé ẹ̀dùn. Ẹ bá mi kí ṣìnà òní ọ̀kan lọ́tọ́. Àríwẹ̀ máa kọ̀ àjí ìbátan ìjẹ. Ẹ̀yẹ fìẹ́ ẹ̀bá mi bá bọ́ lọ́tọ̀ tó ṣe wọ́n ọkọ̀ bèbí kúròdé. Àríwẹ̀ máa kọ̀ àjí ìbátan ìjẹ. Wọ́n bàbá Yéésù fọkàn lọ́mọ. Bàbá tí ìmúra yìí mọ̀ wọ́n kí ẹ̀ kí iye èèyàn wa ni. Bàbá Lábísí, ó bàbá kìá bèbí o. Ọlá bàbá kìá. Àríwẹ̀ máa kọ̀ àjí ìbátan ìjẹ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.